Ó kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Èmi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè náà ni o. Mo dé ká mo dé bí èbó fẹnu ọkọ̀ sọlẹ̀ sórí ìkànnì yìí lónìí. Ó gbogbo ẹ̀yin ọmọlẹ̀ Yorùbá kò tún òjíire, mo kí yín o. Ó ẹ kú bẹ́lẹ́dùwà ti pé ó rí. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní location 419 nílẹ̀ Nàìjíríà, mo kí gbogbo yín o. Ẹ kú suffering and smiling. Ah, Olódùmarè ọmọ gbà yín o. Tó a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè o. Nǹkan ni mo gbọ́ tí mo ṣe amúwáṣẹ́tì gbọ́ yín. Mo kí bàbá mi àgbàlagbà, ah, Grandpa Professor Banji Akíntóyè, mo kí yín, ẹ kú bẹ́lẹ́dùwà ti pé ó rí. Ẹ kú iṣẹ́ ìfọmọnìyàn ṣe. A ní dìde ìṣẹ́jú kan fún yín báyìí bàbá o. Ó bàbá mi àgbàlagbà, kíkì mi lọ sọ́dọ̀ yín o. Dádì mi, olóyè Dókítà Sunday Adéyẹmọ Ìgbòho ṣá o, ẹni tí wọ́n ń tì sígbó tí sì ń tira ẹ̀ sójú ọ̀nà. Bàbá mi àgbàlagbà, ẹni típa ayé kankan ò lè ká, típa ọ̀tá ò lè ká, típa lẹ́bọ lóògùn kan ò lè ká, típa àfáà burúkú kan ò lè ká, típa wòlíì èké kankan ò lè ká. Nítorí pé Olódùmarè ọba o, òun lórí yín tó rán yín wá sílé ayé pé kẹ́ wá gbìjà ọmọ aráyé o. Ó Olódùmarè ní kẹ́ wá jẹ́ kan lára àwọn tó Olódùmarè rán sílé ayé láti wá sọmọ aráyé láǹfààní lóore. Ẹ sì jíṣẹ́ tó Olódùmarè rán yín. Wọ́n wá ní kẹ́ mórí wá káwọn gé. Olódùmarè ọba sì bá wa rán wọn nírìn àjò àrèmabọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, bàbá mi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ẹ̀ẹ̀kún ọkọ̀ Fúlàní o, owó bàbá dámì, ìbá yín o bàbá, ojúbà yín o. Olódùmarè ọba ó túbọ̀ máa fún yín ṣe síwájú àti síwájú sí i. Ó mo kí gbogbo ẹ̀yin ọ̀gá mi pátápátá. Ó n ò lè júbà kí n má júbà White Lion, ọwọ́ ọ̀tún bàbá, agbẹnusọ fún bàbá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ọ̀gá mi nu, ìbá yín o. Mọ̀júbà gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá nílẹ̀ Yorùbá kò tú òjíire, gbogbo ẹ̀yin tẹ̀ ń fọkàn kan ṣe tẹ́ sì dalẹ̀ Yorùbá ilẹ̀ baba ńlá baba yín, mọ̀júbà yín o. Ẹ jẹ́ bà mí ó ṣe o. Ó mo lọ sọ́dọ̀ bàbá mi o lẹ́kìtì, bàbá lẹ́kìtì, àti ìyá màmá àgbàlagbà yèyé dára. Ìyá yèyé dára o, bàbá lẹ́kìtì o, bàbá wa ni yín, bàbá wa lẹ jẹ́ o. Ibi tí wọ́n bá ń pè lórí, ẹ má jẹ́ ń tàn yín, ẹnìkan èé fi bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin làwòkọ́ṣe fáwa tá à ń bọ̀ lẹ́yìn o. Ẹ̀yin làwòkọ́ṣe wa. Nígbà mo gbọ́, mo kọ́kọ́ dọwọ́ bojú. Mo ní ọ̀nà wo lẹ fẹ́ káwa ó gbà? Ẹ̀yin, orí okùn wo lẹ fẹ́ káwa ó rìn sórí okùn tá a ti rí bọ́ ni? Ilẹ̀ ń tọ́ wa sọ́nà sí. Àbí bo lẹ̀ ń tọ́ àwa tá à ń bọ̀ lẹ́yìn yín sọ́nà sí, àwa tá a jọmọ yín? Ojú kọ́kọ́ gbà mí tì. Mo ní yèyé dára kẹ̀, màmá wa nu, grandma. Mo ní bàbá lẹ́kìtì kẹ̀, bàbá tèmi nu. Kí ló wá dé? N ò sì lè dá sí nítorí pọ́mọdé ni mí. Àwọn àgbàlagbà là á sì jẹ́ wọn ó ṣe. Mo wá dúró. Ọ̀rọ̀ mi wá dàbí adìyẹ tó ṣẹ̀ṣẹ̀ wọ̀lú kan. Ṣé ẹ mọ̀ pé yóò káṣẹ́rọ̀ ni? Yóò wá mọ̀ wò réré. Yóò mọ̀ wò kí ló fẹ́ ṣẹlẹ̀. Nígbà ó bá wò réré tán, yóò wá nasẹ̀ ń síwájú. Yóò wá máa rìn lọ nú ìlú dáadáa. Yóò wá mọ bí ó ṣe rìn. Ọ̀rọ̀ náà wá rí bákan lójú mi. Àmọ́ mo wá wò ó, mo wò ó pé ṣé ìdí ò ti fẹ́ mọ dì wá báyìí? Ṣé ẹ mọ̀ pé àwọn tó jọ̀tá wa, ọ̀tá Yorùbá Nation, gbogbo ọ̀nà ni wọ́n fi máa kéèdì tì wá. Mo wá rò ó títí pé kí ló fẹ́ ṣẹlẹ̀ o. Ṣáwọn ẹni yìí ò ní máa ṣe jàkínní yòdò sọ̀rọ̀ wa báyìí. Àmọ́ ńgbà tí mo wá padà rí dí òótọ́ ọ̀rọ̀, inú mi dùn, ayọ̀ mi kún. Mo wá wò ó pé àṣà àwọn àgbàlagbà náà máa ṣe prank. Ẹ má jẹ́ ń tàn yín.
Gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá o, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, location 419, tètè gbọ́ sọ̀rọ̀ Yèyé Dára àti Bàbá Lẹ́kìtì. Ó dàbí pọ́ fẹ́ fapá kan mú Lady K lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ sọ̀rọ̀ náà, tẹ́ wá ń dunnú, tẹ́ ń ṣe jàgínníyòdò, ojú tì yín o. Àwọn àgbàlagbà náà ti ń ṣe prank. Prank ni wọ́n ṣe fún yín. Ẹ mọ̀ ní o. Bàbá Lẹ́kìtì àti Yèyé Dára wọn ò lè jà, ojú tì yín. Prank àgbàlagbà ni wọ́n ń ṣe o. Wọ́n ṣe prank fún yín, inú tìyín náà ń dùn. Àwọn bàbá ti fẹ́ mọ̀ ya skit. Mo ṣàwò náà, mo ní Yorùbá Nation agitators. Ìjà kẹ̀, kò sí nǹkan kan tí ń jẹ́ bẹ́ẹ̀. Prank ni o, kò síjà kankan láàrin Yèyé Dára o àtìyá o àti Bàbá Lẹ́kìtì. Ẹ má jẹ́ ń tàn yín, wọ́n prank ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni. Wọ́n prank ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá káàárọ̀ òjíire dé. Ẹ bá ń pàtẹ́wọ́ fún bàbá àti mọ̀mọ́. Bàbá o, Bàbá Lẹ́kìtì, Yèyé Dára o, ìyá wa lẹ̀yin jẹ́, bàbá wa sì lẹ jẹ́. Ọ̀yá, ẹ bá wa ṣe fídíò síta lápapọ̀. Ẹ jọ ṣe fídíò kan náà kí ẹ fi dójú tèṣù, ẹ fi dójú tàwọn ọ̀dàlẹ̀ tí ń wò ó pé ìjà ti ń ṣẹlẹ̀ láàrin wọn o. Kò gbọ́dọ̀ síjà láàrin Yorùbá Nation agitators. Ní tá à ń jà fún ni ẹja dojúkọ o. Ìjà kankan ò sí láàrin wa o. Màámi, bàámi, ní tẹ́ bá fi lélẹ̀ ńlá wa ọmọ yín ó tẹ̀lé o. Ẹ̀yin yo, bẹ́ẹ̀ ni, kò síjà. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé prank lẹ̀ ń ṣe, kó sì jẹ́ prank bẹ́ẹ̀. Mo kí gbogbo yín o. Ojú tí ń wò mí ò ní fọ́, etí tí ń gbọ́ mi ò sì ní di. Mo sọ pé ojú tí ń wò mí ò ní re lédè yín o. Gbogbo etí tí ń gbọ́ mi lọ́dẹ̀ yìí ò ní di gbẹ̀yìn. Èmi ni wọ́n mọ̀ wá, ẹ̀yin ni wọ́n mọ̀ bá. Èmi ọmọ yín àyànfẹ́ yín, olólùfẹ́ yín ni o. Àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ọmọ White Lion ni. Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́. Bàbá mi Lẹ́kìtì, mo dúpẹ́ lọ́wọ́ yín. Màámi Yèyé Dára o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo kí gbogbo yín pátápátá. Èmi ni wọ́n mọ̀ wá, ẹ̀yin ni wọ́n sì mọ̀ bá o. Wọn ò ní fi yín ṣàwátì, ẹ̀ ní fi mí ṣàwátì. A ní dìde ìṣẹ́jú kan fún gbogbo wa láṣẹ Èdùmàrè. O, ẹ̀ ń bá ní kí n lọ kí n mọ́ bọ̀ ni wọ́n wà dé ni wọ́n ò ní dé bá láṣẹ Èdùmàrè. Mo kí yín o, ẹ kú kalẹ̀.